أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره. Akíra wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ẹkú Òǹgbẹ special tí ń wá sí ojú ìwòran àti tí gbọ́yìn láti orí ayélujára Facebook tí a ti ń wó yìí lórí Bani Adam 21 TV. À ń gbàdúrà gbégbó ẹni tí ẹ ti ń kàn sí wa lórí ètò yìí. Akin akin púpọ̀. Ọlọ́run bá ṣàánú, bá gbàdúrà yín o. Iwájú báyìí òun náà ní ọ̀pọ̀ ibi tí yóò máa rí sí inṣàlá, yóò sì máa da, yóò máa dùn, sì máa dá fún yín lágbára Ọlọ́run. Ààrẹ ètò wa tó Nàìjíríà jókòó dáadáa kí a tún jọ gbádùn wáàsí tí wọ́n ṣe fún wa. A sọ fún wa pé ẹ lè subscribe sórí YouTube wa Bani Adam 21 TV, àbí kí ẹ tẹ̀lé wa lórí Facebook Bani Adam 21 TV fún àwọn ètò wa tá a bá ń jù sórí afẹ́fẹ́, kí ẹ lè wà ètè máa rí ní ọwọ́ kan tá a bá ti jù síbẹ̀. Bákan náà, tí ẹ fẹ́ dá sétò yìí, tẹ fẹ́ ràn wá lọ́wọ́, àwọn àkáǹtì nọ́mbà wa ẹ̀rì tí ń lọ tí ń bọ̀ lójúmọ́ mọ́ òràn yín bẹ̀rù ìsìn. Tẹ́ bá fi ràn wá lọ́wọ́, ẹ lè fi sí inú àkáǹtì yẹn. Tẹ́ bá sì fẹ́ béèrè tó bá tí ẹ fẹ́ mọ̀ lórí ètò yìí, ẹ pè nọ́mbà wa, ẹ̀rọ náà tí ń lọ tí ń bọ̀ lójúmọ́ mọ́ òràn yín. Mi ti ẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ tí mo lè fi ràn ètò yìí lọ́wọ́, ìwọ náà share program yìí, ó kéré jù fún èèyàn mẹ́wàá mẹ́wàá. Tí wọ́n náà bá ti share rẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà ti ràn ètò yìí lọ́wọ́ nìyẹn inshallah. Ọlọ́run sì gbàdúrà wa. Kí a jókòó dáadáa, a gbọ́ nípa ọláwọ̀ níbẹ̀ fún zakat, bó láti yọ, àwọn olóyè ká yọ fún látẹnu ustaz wa Maruf Badamasi Alima. Àwọn náà bá a sọ eléyìí tí a sì gbádùn wọn dáadáa. Ẹ jẹ́ kí a jókòó láti gbọ́n tó bá a sọ. Lẹ́gbàá tá a bá lòkè lọ́hùn-ún, tá a bá padà dé láti ibi ìrun pípé, wọ́n wà á kọlu abala wáàsí nípa kíni jẹ́ zakat.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
أعوذ بالله السميع العليم من الشيطان اللعين المطرود ملعون الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على مبعوث رحمة للعالمين، سيدنا ونبينا وحبيبنا وسفينا ومرشدنا مولانا محمد محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن اتبعه بهدايته إلى يوم الدين. آمين. Adúpẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, àyìn òjíṣẹ́ ńlá àfáàgbà aláyé lọ́run Ànábì Muhammad. Àkìrà wa ń pè ní akú òǹgbẹ akúṣẹ́ ládá. Ọlọ́run ọba tó láyé tó lọ́run jẹ́ ká bá níbi tí ó ti lérè. Èyí tá ń gbà lọ́dún yìí, Ọlọ́run ní jáfi dágbére fáyé.
Ọlọ́run jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pẹ́ láyé àti láyé. Ọlá àfẹ́tọ́lọ́ ní sí òjíṣẹ́ ńlá ní Muhammad, ọlá Kaaba Sharif. Eléyìí tí a fi bára wa sọ̀rọ̀ láàárọ̀ ìta máa gbé ẹ̀wọ̀n, òun náà ni zakat. Kí ni ń jẹ́ zakat? Àwọn wo ni a yọ zaka fún? Kí gan ni ọlá tí ń bẹ fún zaka? Kí lè rè tí ẹni tó ń yọ zaka tó expect pé òun fẹ́ jẹ níwájú Ọlọ́run ọba, yálà ní ayé ni àbí lọ́run àlìkìyàmọ̀? Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa. Zakat ó ní nǹkan tí owó tí à ń yọ nínú dúkìá ẹni tá à ń fi ń ṣe ìtọrẹ àánú fún àwọn ọmọ ìyá wa. Eléyìí ni à ń pè ní owó bí owó ọ̀yà bí owó orí tí mùsùlùmí yọ jáde fún àwọn mùsùlùmí ẹgbẹ́. Ìmọ̀ yọ sàká yìí, sàká jẹ́ ọ̀kan nínú àwọn òpó Islam tó jẹ́ òpó kẹta nínú òpó ẹ̀sìn Islam. Léyìí tọ́lọ́run ọba sì tẹra mọ́ sí sọ̀rọ̀ nípa rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀ púpọ̀ nínú Alukur'an. Bọ́lá máa ti ń sọ̀rọ̀ ọ̀run, máa ti sọ pé wà kí mi salat wà ìta zakat, bẹ́ẹ̀ lọ́lọ́mọ fi méjèèjì tẹ̀lé ara wọn. Zaka yìí òun ni tó wá jẹ́ sí pé ntẹ́nì kankan wa tọ́pọ̀lọpọ̀ wa tá a kà kún mọ́ láyé lónìí, lẹ́yìn tó jẹ́ sí pé àwọn tọ́lọ́run bùn jẹ gan tó yẹ kán yọ zaka, wọn ò mọ ìyàtọ̀ láàrin zaka àti sàárà. Kí ni ń jẹ́ zaka? Kí ni à ń pè ní sàárà? Zaka àti sádàkà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tá à ń pè ní zaka òun lèyí tá à ń yọ lẹ́ẹ̀kan lọ́dún tó ní òǹdíwọ̀n iye tí owó èèyàn ó tó lọ́dún kan, tí gbèsè ò wọnú rẹ̀, tá a ti sanwó gbogbo àwọn òṣìṣẹ́ tó wà pẹ̀lú wa lówó tọ́dún yípo mọ́ lọ́wọ́ wa nínú ẹ̀ láti yọ zaka. Zaka tá a yọ ń bẹ̀, ìdá kan nínú ìdá 40 náà ní kí a yọ, 1/40 tí ń jẹ́ 2.5% ní a yọ jáde gẹ́gẹ́ bí zaka ní ọdún. Ọlọ́run sọ fún jíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní ìrẹ́ ànábì, gbà nínú owó wọn. Ọlọ́run ní bisimilahi rahman rahim, khusmi amuwalihim sọdọ́kọ̀tì tutahhiruhum wa tuzakihim biha wa sallu alayhim inna salataka sakana lahum wallahu sami'un alim. Ọlọ́run ní ìrẹ́ òjíṣẹ́ ńlá Ànábì Muhammad, khusmi amuwalihim, gbà nínú owó tí ń bẹ lọ́wọ́ wọn, sọdọ́kọ̀tàn tí ó máa jẹ́ sàká fún wọn, tí ó máa jẹ́ sàká, tutahhiruhum, yóò fọ ẹ̀mí ẹni tó lówó mọ́, yóò sì fọ owó tó kù ńlẹ̀ mọ́, wa tuzakihim bihi, yóò jẹ́ kọ́kàn wọn náà ó balẹ̀, yóò fún wọn lọ́kàn balẹ̀ pé èyí tó jẹ́ òróòró lára ẹran o, àti yọ ti Ọlọ́run fún Ọlọ́run. Ọlọ́run á ní ìrẹ́ ànábì, tó bá gba sàká lọ́wọ́ wọn tán, wasallu alayhi, ṣàdúrà fún wọn, inna salataka sakana lahum, àdúrà tí wà ànábì bá ṣe fún wọn ni sakana lahum, yóò máa jẹ́ ìdáàbòbò fún wọn, yóò máa jẹ́ tí ó fi wọn lọ́kàn balẹ̀, yóò máa jẹ́ àwà fún wọn. Wallahu sami'un alim. Ọlọ́run nítorí pé mi Ọlọ́run ọba, èmi lọ́ba elétí gbáròyé tí mo sì nímọ̀ ju gbogbo ohun tí ẹ̀yin rò ní lọ. Sàkátà ń wí yìí, ó jẹ́ ní tó jọ́ràn yàn nígbà tó ti wà nínú òpó Islam. Ó jọ́ràn yàn lórí gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí tó bá ti lè ní agbára rẹ̀, tó bàlágà, tó sì kápá láti lè yọ owó yìí. Òpó Islam márùn ni, mẹ́ta ló jẹ́ ti gbogbogbò, méjì tí àwọn ẹ̀ṣà nínú èèyàn ni. Aláwọ̀kọ́ ni ká gbọ́ Ọlọ́run gbọ́, gbogbo èèyàn ló ó jọ̀ràn yẹn fún wa ká gbọ́ Ọlọ́run gbọ́, ká máa kírun, ká sì gbààwẹ̀ bá ń ṣe ń gbà yìí. Ìyẹn jẹ́ mẹ́ta tó jọ̀ràn yẹn fún gbogbo ayé. Eléyìí tó tún kù ó ní ká yọ zàká àti ká lọ sí hajj. Bí yẹn bá lówó lọ́wọ́ ní ó lọ hajj, torí gbàtà Ànábì ń kà fún wa, ó ní wa hajjul bayti liman istata'a ilayhi sabil, ká lọ sílé Olúwa fẹ́ni tó bá kápá láti ṣe bẹ́ẹ̀, ẹni tó lówó lọ láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sàkátà ń yọ yìí, bẹ́ẹ̀ yóò bá ní tó tó déédéé òdiwọ̀n sàká lọ́wọ́, kò ní yọ. Tá a bá wò ó pẹ̀lú bí dọ́là ṣe ń lọ òkè tí ń lọlẹ̀, pẹ̀lú bí nǹkan ṣe rí láyé lónìí, òdiwọ̀n sàká lọ́dún yìí báyìí nísìn ó bẹ̀rẹ̀ láti 1.8 lọ òkè ni. Bí yẹn bá ní 1.8 million lọ́wọ́, tọ́dún kan yípo mọ́ lọ́wọ́ tí ò sí gbèsè, yóò yọ sàká mbẹ̀. Kí ni sàká tí yóò yọ? 1/40, which is 2.5% nínú owó yìí. Gbogbo ohun tí yóò yọ tí ó máa jẹ́ sàká yìí, tí ó fi ṣe sàká 1.8 lọ́dún yìí tí ó yọ jáde, kì í ṣe owó kan tó nira fa. Gbogbo ohun tá a yọ yìí kò tí ì pé ₦50,000 tá a máa fi ṣe sàká 1.8 yìí. Kọ́lọ́n kò ṣe ní ìrọ̀rùn fún wa. Zaka yìí, a ní ẹ̀ẹ̀kan la máa ń yọ lọ́dún. Tá a bá fẹ́ yọ sàká yìí jáde lẹ́ẹ̀kan lọ́dún, ó fi ń dáa jù. Àwọn àfáà gbà wá níyànjú pé ká yọ nínú oṣù Ramadan, torí pé nínú oṣù Ramadan gbogbo iṣẹ́ tá a bá ṣe ń bẹ̀, Ọlọ́run ṣàdéhùn pé òun lòun ó sẹ̀san rẹ̀, àdìpèlé sì ni. Wọ́n béèrè kí ni ládàá àwẹ̀, bí ẹ bá gbà àwẹ̀, kí ni ládàá tọ́lọ́run ó ṣe fún un? Ọlọ́run ní àsáwòmọ̀lì wà á nà lẹ́dí àjìsìbì.
Ààwẹ̀ èmi mo ní, èmi sì ní sẹ̀san fún gbogbo ẹni tí ó bá gbà. Àmọ́ kínní kan ní man jaha bi hasanatin falahu ashru amsaluha. Bí yẹn bá ṣe dáadáa ẹyọ kan, yóò gba ládàá 10, ládàá 10 ńlá fi san fún tí yẹn bá ti ṣe dáadáa ẹyọ kan. Zaka yìí tá a bá ti wá yọ, tá a ṣe ojú kòkòrò láti yọ nínú oṣù Ramadan, tá a bá kakuléètì ẹ̀, tá a sì mọ iye tó jẹ́, ẹ̀san rẹ̀ yóò pọ̀ sí torí iṣẹ́ eré ẹyọ kan tá a bá ṣe ní oṣù Ramadan, ládàá ìlọ́po ìlọ́po la máa fi gbà. Onírú ètò tá à ń ṣe yìí táwọn afáwọn pè wá sí ká dá sí tọ́lọ́run lára ètò yìí. Bí ẹ bá ná tọ́rọ́ àbí kọ́bọ̀ sírú ètò yìí, ládàá tí ó gbà àtàrọ́mọdọ́mọ náà máa jẹ́. Ọlọ́run kò ṣe ń rọrùn fún wa. Irú àwọn èèyàn wá ní máa gba zaka yìí. Ọlọ́run sọ nínú Alukur'an fún wa bákan náà. Ọlọ́run ní innama sadaqatukum lil fuqara wal masakin wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqabi wal gharimina wa fi sabilillah wabnu sabili faridatan minallah wallahu alimun hakim. Ọlọ́run ní sàká yín tẹ́ ẹ fẹ́ yọ o, lil fuqara, fáwọn tálíkà Ọlọ́run, wal masakin, àtàwọn tó ṣe pé ní kò tó fún wọn, wọ́n nílò rẹ̀ àmọ́ wọn ò lè béèrè. Àmẹ́yìn náà rí lára wọn pé ọkùnrin náà kàn ń páàkì ara ẹ̀ nífa, òun náà kò tó, ẹ yọ sàká fúnru ẹni bẹ́ẹ̀. Wal amilina alayha, àtàwọn tí ń gba sàká yìí káàkiri, àwọn àfáà tí ń gbà pé alájì sàká yín lọ́dún yẹn tí mú wa o, alájà ẹ̀ tí yọ sàká yín wa o. Àwọn tí ń kọdínéètì rẹ̀, tí ń kó jọ, tí wọ́n ń pín, tí wọ́n wá dájọ́ ìlú tá à ń gbé tí ò sí sẹ̀ríà, tá a lo sẹ̀ríà Islam ń bẹ̀ ní gbogbo àwọn mọ́ṣáláṣí mọ́ṣáláṣí, gbogbo àwọn dínì dínì, ó yẹ kán ní zakat committee táwọn pè ní endowment committee. Àwọn náà gba zakat yìí jọ, àwọn náà wàá fọjọ́ sí tó ń pín fún gbogbo àwọn kàtígórì àwọn èèyàn tọ́lọ̀ ní ká fún ní zakat yìí. Àwọn anírú àwọn ẹni bẹ́ẹ̀ náà, àwọn ìgbìmọ̀ yìí ká fáwọn náà nù zaka, kó wọ́n já sí pé zaka ó wọ́wọ́ náà bá jòkó lé. Àwọn gbàtà náà ti mọ̀ pé àwọn nípìn bẹ̀, àwọn nílé tẹ́rì mọ́. Ọlọ́run ní ká yọ zaka fáwọn tá a ní kan ṣiṣẹ́ lé lórí náà. Wal mu'allafati qulubuhum, àtẹni tí ẹ̀mí rẹ̀ ń sẹ̀ ń padà bọ̀ sínú ojú ọ̀nà, yálà ohun tí sẹ̀sìn tẹ́lẹ̀ wá fẹ́ sáko lọ, wọ́n sẹ̀ tó ń padà bọ̀, ẹ fi sàká dá lókòwò, ẹ fi sàká ràn lọ. Abẹ́ni tó ti ẹsẹ̀ wọnú Ìsìlámù gan tí ò gbọ́n pa, tí ò sì Ìsìlámù rí, tó sẹ̀ dénú Ìsìlámù, ẹ fi sàká ẹ fi pàdé rẹ̀ kó nu ọmọ sí Ìsìlámù. Wá fi rìkọ́ọ̀bù, àbí ká fi tú àwọn ẹrú lẹ̀, ká fi tú ẹrú lẹ̀. Kò sẹ́rú mọ́ láyé lónìí. Àwọn bàbá lọ sí prison yard, ara àwọn tó ṣe pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló gbé wọn débẹ̀, ká fi irú sàká ẹ̀ ká fi ṣe wọn lẹ̀. Wàlẹ́gàrì mìíràn, àtàwọn onígbèsè, gbèsè làlájì jẹ ní òjò lè wá mọ́sálásí mọ́. Ńgbà tí sàká wá dé, tá a kó sàká jọ, ẹ jẹ́ àyọ sàká fún un kó náà san gbèsè rẹ̀, kó náà lè dọmọlúàbí, kó lè máa rìn, kó lè máa yan. Gbèsè ló lé ẹlòmíín lu kan, gbèsè ló gbẹ́ ẹlòmíín, gbèsè ní òjẹ́ ẹlòmíín ò lè kírun jàmáà mọ́. Bàbá tí wàá rí sàká ẹ̀ tá a fi ràn lọ, tó san gbèsè rẹ̀, tó náà tó rí díẹ̀, yóò lè máa kírun déédéé, yóò lè máa sojúṣe rẹ̀. Ọlọ́run ó sì ṣe rọrùn fún wa. Wá fi sabilillah, àti ní ojú pọ̀nà tọlọ́hun, yálà à ń kọ́ mọ́ṣáláṣí ni, à ń kọ́ hospital ni, àkọ́lé kéwú ni, àbájẹ́ kọ́lé kalẹ̀ fáwọn arìnrìnàjò à ìlú tí àyè tó wà lójú ọ̀nà, àwọn èèyàn máa ń bá dé tọkọ̀ wọn ò lè lọ mọ́ wọn dààmú, àwọn akọ́lé kan lẹ̀ fún wọn, ẹ jẹ́ ká lè jọ máa dé síbi ní pẹ̀lú àníyàn tó dáa, ní pẹ̀lú àníyàn tó dáa. Kì í ṣe pé gbogbo àwọn tí ó mọ̀ wá sunú ilé náà tẹ́tùn wá rí nǹkan burúkú mọ́ bẹ́ẹ̀ tí ó mọ̀ kó àrísìkí wọn. Ọlọ́run ní ká fi sàká, ká fi ṣerú nǹkan báyìí sí ojú ọ̀nà tọ́lọ́run ọba. Wabnu sabil, àbáwọn arìnrìn àjò, ẹ dákun, mo já ha ni o, ẹni tí mo wá wálẹ̀ ìbá owó ọkọ̀ mi sì ti tán, ìmẹ́ni kankan, ẹni ẹ fi sàká, ẹ fi ràn án lọ́wọ́. Tẹ́ bá fún ní sàká yìí, kó máa tó bá ìrìn àjò rẹ̀ lọ. Eléyìí ní tọ́lọ́run ọba wí, faridatun minallah wallahu alimun hakim. Eléyìí kì í ṣe bóyá mo fẹ́, ọ̀ràn yẹn tọ́lọ́run ni. Nígbà tó o bá ti kápá tó o ní owó yìí láti yọ, ọ̀ràn yẹn tọ́lọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa láyé lónìí, bá ṣe wọ́n yọ sàká yìí, ọ̀nà tá à ń gbà yọ, ọ̀nà tí ó gbà káfura dání ni. A máa yọ sàká, a pín sínú envelope, a máa wá fún àfà, sàlámù alaykum àfà, ẹ̀ sàká wa ní lọ́dún yìí, ẹ bá ṣàdúrà kọ́nà ojú tẹ̀mí ojú báyìí lọ. Sàká tẹ̀ ẹ yọ, gbogbo owó tẹ̀ ẹ kakuléètì owó yín, aláàjì mílíọ̀nìà ní alhamdulilayi. Bẹ́ẹ̀ sọ wá kakuléètì sàká yín, gbogbo tẹ̀ yọnu sàká yín náà kò tí ì ju 250,000 lọ. 250,000, ẹ wá pín fẹ́yàn bíi 200, ẹ wá pín 2,000, 5,000, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ dì í. Àwọn pé sàká wa ní lọ́dún yìí, ẹni tẹ́ fún ní 5,000, bẹ́ẹ̀ sì ń fi lé lọ́hùn, ó kọ́ ra recharge card pé kò fi pè ìyàwó òun pé sọ wà ń lé wà lọ́jà kọ́ lọ rà bí kàn ìsẹ̀mú kọ́ sí rọ́bẹ̀ sí kárí rí nǹkan jẹ. Bó bá ti lè fún lówó òun 5,000, ńgbà tí ó bá yẹ pé wákàtí kan 5,000 ti tán, àmọ́ ẹ fún lówó tó tówó tó náà bá gbà tẹ, ńgbà tẹ calculate sàká yín, ńgbà tẹ calculate sàká yín lọ́dún yìí, ó jẹ́ 450,000.
Ẹ pé ẹnìkan, sàká mi nìyí, Ọlọ́run jẹ́ tẹ̀mí ojú báyìí lọ. Ẹni tẹ́ fún ní 450, bórí rẹ ti wò ó kú tó, òun náà ronú pé á bó ṣe súùtì, bó ṣe omi tútù, ó yẹ kí èmi náà máa tà. Látara bẹ́ẹ̀, òun náà kú lágbo òsì. Kí ni sàká wà fún? Láti eradicate poverty, láti ká òsì kú ńlẹ̀ láwùjọ mùsùlùmí ni. Ẹni tá a bá yọ sàká fún lọ́dún yìí, bí ò tiẹ̀ tí ì lè yọ sàká lẹ́ẹ̀mí, òun náà ó kú ònú ẹni tí ó máa gbé abọ́ kiri pé ẹ dákun ẹ ṣàánú mi. Torí ẹni tá a bá yọ sàká bẹ̀ fún, tá a bá tún bá mi títí fọ́ nura pé ẹ ṣàánú mi, ó yẹ ká fọ́ lẹ̀ mú, ó yẹ ká pa ìwò mọ́. Èmi a máa sọ, kódà sàárà tá à ń ṣe, ẹ rẹ lómi yóò wá mọ́ṣáláṣí, ẹ dákun ẹ ràn mí lọ, ọmọ òun wà lọ́sibítù, ìyàwó òun ò gbádùn, òun nídìí 30,000, àwa dáwó fún ẹni ₦5, ẹni ₦10, ẹni ₦20. Bàbá wa dáwó fún tán tá a kó fún, gbogbo tá a rí, ẹni tó lò nídìí 30,000, gbogbo tá a rí kò pé 2,000, yóò máa lọ. Bàbá tó wá dé mọ́ṣáláṣí mi tó tún lọ tọrọ, bàbá wa pàdé rẹ bẹ́ẹ̀, a máa àràsì rẹ̀ pé ìwọ kọ́ ni mo rí mẹ́ lẹ́ẹ̀kan ni 30,000 ló lòún béèrè, ǹjẹ́ bùkátà rẹ̀ bíyá lọ́dọ̀ yín? Bọ́n ṣe pé bùkátà rẹ̀ bíyá ni, kò ní lọ bòmíì, ṣùgbọ́n 1,500 tó pa lọ́dọ̀ yín, bó ṣe ń jáde lọ́dọ̀ yín ló kọ́kọ́ lọ jẹ̀bà, kọ́kọ́ jẹ̀bà 150 nínú 1,500, sówó òun sókà nǹkan kan mọ́, àgbákò ti bẹ̀rẹ̀ sí bówó. Bàbá fẹ́ yọ sàká, ká yọ sàká lódidi fẹ́yàn kan àbí méjì táwọn náà lè fi ṣe nǹkan gidi. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa, ọ̀là bí òjíṣẹ́ ńlá ní Muhammad. Bàbá wa yọ sàká yìí, kí ni tá stand to benefit, kí ni tá ń retí pé a bá pàdé ń bẹ̀, torí kí là ń fi yọ, kí ni tá Ọlọ́run ní ayọ sàká kàkà yọ náà ni. Ọlọ́run ọba tó ní ká yọ, ó ní ní tó ń fi ń dè wá, ó sì ní tí ń retí pé òun ò fi fún wa. Tọ́lọ́run ọba tó sì máa ń ṣàdéhùn tí ìyapa àdéhùn lọ́lọ́run. Tábà tí wọ́n yọ sàká yìí, gbogbo ẹni tọ́lọ́run bá ní kó rí sàká yọ, tó bá ti wá lè yọ, alákọ̀ọ́kọ́ ni pé èmi Ọlọ́run pàṣẹ, ọ̀tẹ̀lé àṣẹ mi, yóò kọ́kọ́ pàdé ìyọ́nú Ọlọ́run náà, sallallahu alayhi wa sallam, pé ó tẹ̀lé tọlọ́run, ó tẹ̀lé àṣẹ tọlọ́run ọba pa, yóò ìyọ́nú Ọlọ́run ọba ti kọ́kọ́ dúró fún un léyìí tó dọ̀ràn yàn. Tọ́rọ́ Ọlọ́run ọba, inna Allaha la yukhliful mi'ad, ọba tí ìyapa àdéhùn ni. Ọlọ́run ọba ti ní ẹ tẹ̀lé mi, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé mi, èyí sì san ẹ́ lẹ́san. Lókun ìgbà tọ́lọ́run ti ní ẹ ṣe báyìí, tẹ̀sí ti ṣe, ẹ̀san tọ́lọ́run ọba lòun san kò ní ra láre. Èntọ́ ń wàá súnmọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti lè yọ sàká, ẹ̀mí rẹ̀ yóò súnmọ́ Ọlọ́run, Ọlọ́run náà ó sì súnmọ́. Alákọ̀ọ́kọ́ nù, torí pé ìyọ sàká ni nínú òpó ìjọsìn ni, ó ti tó mú yẹn sẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá yọ sàká, ẹ̀mí ẹni tó yọ sàká náà ó mọ̀, ẹ̀mí rẹ̀ ó mọ̀ pé èmi náà ti yan tọ́lọ́run fẹ́ o, mo ti ṣe, ẹ̀mí rẹ̀ ó mọ̀ kanga kúrò níbi wọ̀bìà, níbi ọ̀kánjúà, níbi káràgàbọ̀ ẹlòmíì. Àti pé bàbá wa yọ sàká nísìnyí, Dr. Adam ẹ̀là wa yọ sàká fún, bàbá ti yọ sàká fún Dr. Adam nísìnyí, òun náà máa lo tó dáa. Yẹ jí ó lo tó dáa, ṣé ìwọ ní kó náà lo tó dáa láyé ni? Ayé yìí ṣètè, bẹ́ẹ̀ yọ sàká yìí yóò tán, bẹ́ẹ̀ yọ yóò tán, bówó tán, ẹ̀mí tó lówó padà tán. Ẹ gbọ́ aláàjì, kìí ṣépè. Àìmọye ẹni tó fowó lẹ̀, owó wà rẹpẹtẹ. Wọ́n wá mọ̀ pé ẹ dákun, ẹ kí tó ní ká ṣe, ẹ dákun, ẹ bá ra nǹkan báyìí, dókítà tó ní á ṣe báyìí, tó ń tówó náà yóò dálẹ̀ náà ni. Àwọn kan ní òun máa wá náwó lẹ́yìn rẹ̀. Àmọ́ ẹ jẹ́ ó yé wa, èyí tá a bá yọ nú ẹ̀ tá a fi ṣe sàká, gbogbo àwọn tá a yọ sàká fún tán náà ti bẹ̀ là, tán ti bẹ̀ sóríire, tá a bá sí láyé mọ́ tí ó kù ní ládá tá a máa rí náà nù. Bàbá tí wá yọ sàká, ẹ̀mí wa yóò mọ́. Ẹlẹ́kẹta ń bẹ̀, ìmọ̀ yọ sàká yìí yóò máa dín òṣì kù kúrò láwùjọ mùsùlùmí, yóò máa dín òṣì kù kúrò láwùjọ àlùmọ̀. Bàbá yọ sàká yìí yóò fọ owó mọ́ omi ìtúnú owó tẹ́sẹ̀ pé tó ṣe pé gbogbo bísínẹ́sì náà bẹ́ẹ̀ ń dá mọ́ ní ẹ̀ ń dá mọ́ lọ́rùn ni. Nígbà míì ẹ̀ jáde lọ láàrin oṣù míì, you rob Paul to pay Peter lẹ́ fi ń ṣe, ká gbowó ti láìsí ká fi sanwó ti súlẹ̀, bẹ́ẹ̀ lẹ́ ń ṣe. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ bá yọ sàká, Ọlọ́run á ní èyí tó kù díẹ̀ máa foríjìn, èyí tó kù díẹ̀ kà tóun tẹ́ fi ìgbónára àbá ìmọ̀ kan ṣe máa mójú kó ń bẹ̀ fún yín. Bàbá ti yọ sàká yóò fọ owó mọ́, èyí tó kù lọ́wọ́ nú owó àgbà náà ò ní wọbẹ̀, àlùbáríkà ó tó máa pọ̀ sí ń bẹ̀. Ọmọ ìyá mi ẹlẹ́sìn Islam, ẹ jẹ́ á yọ sàká. Sàká jẹ́ nǹkan gidi tọ́lọ́run ọba sì nífẹ̀ẹ́ sí, tọ́lọ́run ọba sì fẹ́ ká máa yọ. Bákan náà, ìmáa yọ sàká yìí ó ń ṣe àfihàn pé ẹrú sin Ọlọ́run ọba tó yọ sàká yìí bó ṣe nígbàgbọ́ nú Ọlọ́run ọba rẹ̀ tó, báwo ni ìgbàgbọ́ rẹ̀ ṣe fi ẹsẹ̀ múlẹ̀ tó.
Gbogbo àlà ń kílèmù àmì Muslim. Bàbá dẹnu ọ̀nà ẹlòmíì, ẹ̀rí stíkà oríṣiríṣi, Nasfati, Kọ̀ríbù, Ansarudin, Nawarudin family, fisẹ̀bílì láì, gbogbo ẹ̀ ní ó lẹ̀ mọ́. Bó ṣe wá lẹ gbogbo ẹ̀ mọ́ yìí náà, síbẹ̀síbẹ̀ ààrí nínú ìwà rẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń yọ sàká ẹ̀, a jẹ́ pé ti ń pa ewo pò ń rí bó ń ṣe jẹun, a jẹ́ pé bẹ́ẹ̀ náà ló jẹ́. Ọlọ́run ọba kó ṣe ní ìrọ̀rùn fún wa, ọ̀làbí òjíṣẹ́ ńlá náà Muhammad. Bákan náà, bí yẹn bá yọ sàká, yóò jẹ́ kí ipò rẹ̀ kó tún ga sí nínú àwùjọ mùsùlùmí, yóò jẹ́ kí ìnígbàgbọ́ rẹ̀ kó tún lòkè sí. Torí òjíṣẹ́ ńlá náà Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsi. Ó ní ẹnìkankan nù yín kò tí ì jẹ́ ń gbàgbọ́ àyàfi tẹ́ni náà bá ń fẹ́ fún ọmọlàkejì rẹ̀ gẹ́gẹ́ bí ṣe ń fẹ́ fún ara rẹ̀. Ẹ̀yin fẹ́ kó owó tí ó máa pọ̀ sí, ọmọlàkejì yín náà ẹ fẹ́ kó tiẹ̀ náà máa pọ̀ sí. Ẹ tẹ̀jọ́ nígbàgbọ́ nù. Amẹ́wò pé àwọn bá ti fún ọkùnrin náà lówó, òun náà máa wọṣọ ìgbàlódé. Ẹ̀yin ṣe ń gbàgbọ́, bó bá ṣe máa lẹ́yìn rò. Ẹ yọ fún, ẹ filẹ̀, ẹ wá wo tọ́nà wọn bá fi ṣe ẹ̀san fẹ́yìn náà lẹ́yìn rẹ̀. Òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tó bá di lọ́jọ́ àlèkìyàmà, tó bá di lọ́jọ́ àlèkìyàmà, gbogbo ẹ̀mí tó bá yọ sàká, á yọ kúrò níbi ìwà ẹ̀ṣẹ̀, á fọ ẹ̀mí náà mọ́ níbi ìwà aburú. Torí pé ní kíni, níjọ́ tí ò ní sí òòrùn mọ́, àbí tí ò ní sí bòjì mọ́, lọ́jọ́ tó òòrùn ó kàtàrí, gbogbo ẹni tó yọ sàká, sàká yóò jẹ́ ìbòjì fún wọn. Ahmad ló gba àdìsí náà wá. Sàká yóò jẹ́ ìbòjì fún wọn tó bá di ní ọjọ́ àlèkìyàmà. Ọlọ́run ọba kó ṣe ní ìrọ̀rùn fún wa. Látara tí sàká tó máa ń ṣe, béèyàn bá yọ sàká, a máa kó ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ kó lọ́kàn tálíkà sí olówó. Olówó tó yọ sàká kò tí ì yọ fẹ́mi, àmọ́ yọ fọ́rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi náà ò ní fẹ́ kí nǹkan ó ṣe, torí ó lè ṣeé ṣe kó ṣe pé lẹ́ẹ̀mí ní ó padà kan èmi náà. Ṣùgbọ́n bàbá olówó tí ò yọ sàká fẹ́ni kankan, òun náà ní dówó rẹ ná. Ohun tó wù ní pé kí gbogbo ọmọ wa tó abọ́ lẹ́nu ọ̀nà rẹ̀ láti gba kókó, ká máa ṣe ránkà déédéé rẹ̀, ká máa faṣọ owó tí a wọ́lẹ̀, kóun nìkan máa gbọ́n. Ọjọ́ tí jẹ̀gbọ́n bá dé, òun náà ò ṣèfò o. Ànábì ló jẹ́ ó yé wa bẹ́ẹ̀ pé tá a bá ń yọ sàká fáwọn àwọn tí ń bẹ nítòsí wa, àwọn aláìní, àwọn gan ni ó mọ pé ah, ikú tí ó bá pa bàbá ẹ̀, àfi kó kọ́kọ́ pa àwọn tó rà láàánú àwọn ní ládùúgbò. Àwọn sẹ́tì sàká ń ṣe ní Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa. Sàká ó lóore púpọ̀, ká yọ, ká sì mójútó, ká rí pa ń yọ. Èyí tó tún kù nù sàká, òun náà lè tán máa ń dà pọ̀, mo pè ní sàrà. Sàrà ni bẹ́ẹ̀ bá ti yọ 2,000 ní ẹgbàá, àbá ẹ fi sínú owó, ẹ fi sínú ní sàká tẹ́ ẹ pín sínú envelope. Ọlọ́run kò wọlé ànábì kó gbà fún wa. Gbogbo àwọn nǹkan tá a máa ń yọ sàká lé lórí, ẹran ni, góòlù ni, sílvà ni, gbogbo ẹ̀ pápátá ńlá mọ́. Kódà ilé tá a kọ́ tá a fi rẹ́ǹtì, a kàkúlẹ̀tì, a máa fálù rẹ̀ lọ́dọọdún, a máa yọ sàká ńbẹ̀. Ọlọ́run kò ṣe rọrùn fún wa. Gbogbo ẹni tí ń yọ sàká, àìní lè yọ mọ́, Ọlọ́run má gbé bá wọn. Gbogbo àwọn tí ò tí ì máa yọ, Ọlọ́run kò ṣe rọrùn fáwọn náà. Torí pé tá a bá kọ̀ tá a yọ sàká, tó bá di lọ́jọ́ àlìkíyàmà, ànábì ní sàká tá a yọ, owó ni yóò dejò, yóò máa sa ẹni tó lówó, yóò máa ṣàjẹ, yóò dejò apárí, yóò máa ṣàjẹ. Ní máa ti ń ṣàjẹ bẹ́ẹ̀ ni yóò máa sọ fún pé ana maluka, ana kanzuka, èmi lówó rẹ, èmi ní pẹpẹ ọ̀rọ̀ rẹ tó kó jọ tó lè mú jáde ńbẹ. Ọlọ́run kò wọlé ànábì kò ṣe rọrùn fún wa. Eléyìí tá a gbọ́, mọ́sálá gbọ́mọ fún wa, mọ́sálá gbọ́mọ fún wa náà, jẹ́ ó wúlò fún wa láyé, jẹ́ ó wúlò fún wa lọ́run àlìkíyàmà. Wala bí òjíṣẹ́ lánàá Muhammad. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
So alhamdulilayi rabbil alamin, adúpẹ́ fún àwọn ustaz wa tó bá sọ nípa zakat, àwọn sheikh wa Maruf Badamasi Alimam, wọ́n bá sọ nípa zakat, wọ́n bá yànnà náà básìkò ti gbà á mọ̀. Mo rò pé gbogbo àwọn tá a gbọ́ wọn á ti rí nǹkan kan méjì mẹ́ta dìmú lórí níta bá a sọ tí ó máa ṣe wá láǹfààní. A dúpẹ́ lọ́wọ́ púpọ̀. A sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lórí Facebook Live wa, Bani Adam 21 TV, kí a bá ṣe àwọn ètò yìí. Ẹni tí wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, ẹ rí àwọn àkáǹtì nọ́mbà wa tí ń lọ tí ń bọ̀ lójúmọ́ ọ̀ràn yín bẹ̀, kí ẹ fi ìrànlọ́wọ́ tí ń síbẹ̀. Bákan náà, gbogbo ẹni tí ẹ bá fẹ́ pè wá, ẹ rí fóònù nọ́mbà wa náà tí ń lọ tí ń bọ̀ níbẹ̀ láti jẹ́ pé ní ẹ lè pè wá fún tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ mi tiẹ̀ lówó tí màá fi ràn wọ́n lọ́wọ́, ẹ̀ náà bá share program, ó kéré jù fún yàn mẹ́wàá mẹ́wàá láti kí àti kẹ́ share program náà fún wọn, yóò mọ̀ jẹ́ pé ẹ̀ náà ti dá sí ètò nìyẹn. Tó a tún pàdé inshallah títí ọ̀la. Orúkọ tèmi Alhaji Dr. Adam Ayọ̀bámi. Títí ọ̀la tá a tún pàdé inshallah. Máa salam wa ilal liqa.
فزرها وشرك لا يكير بك الغرب بيثرب نور للنبوة لا يخبو.
تشارك في إدراكه الطرف والقلب. اللهم يا ربي
صل على محمد
وسيد سادات
نبي محمد.
بي فاستنر إن تنتهد بك همة ولا تنتكد من دونه لك عظمة. فكل ضياء دونه فهو دومة. بدا وبقاء الأرض ظلم وظلمة. فأشركت الأرجاء وانقشها الكرب. ألا في لأمور في المحال عضعت سمعت به أمر الهوى وأضعت. كأني لم أعرف نبيا عرفت بكل كتاب للنبيين نعته. وقد مر ما قال النبيون والكتب. Àsàsálàtù kì í dẹ́ra ó bá wa. Ẹ jẹ́ ká sàsálàtù kì í dẹ́ra ó bá wa. Ewé orí.